Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Torí fún ìmọ̀ọ́dà, tó bá láì fún ìmọ̀ọ́dà, ọmọ ìyàlá o. Fún ìmọ̀ọ́dà sọ pé mo ti rí ìkọ́kọ́ o. Da Silva Empire. Ṣọmọdà Silva, Ṣọmọdà Silva, Ṣọmọdà Silva, Ṣọmọdà Silva, Silva from London. Ṣọmọdà Silva.
Owó tí ó pọ̀ tí ó tán, owó tí ó pọ̀ tí ó tán. Money na wetin, money na wetin. Ìyá money na wetin, money na wetin. Owó tó pọ̀ tí ó tán, owó tó pọ̀ tí ó tán. Èèyàn ti Ìyábọ̀, èèyàn ti Ìyábọ̀ Òjó. Queen Mother, Mama Kùsì, Queen Mother, Mama Kùsì, Mama Kùsì, Queen Mother, ẹ̀fún láàyè. Celebrity White House, Celebrity White House. Money na wetin, Dr. Rose, Dr. Money na wetin, money na wetin, money na wetin, money na wetin.
And Prissy. One more time, the after party is going on right now. So if you know you are a Gen Z or a millennial, you should be there right now, okay?
And the after party is in the same compound. Just come out from the exit and turn left. So every single person that is a guest of Juma and Prissy, head over to the after party, and all Queen Mother's friends, continue your party. Hey!
Fẹ́yìn tẹ́ ẹ̀gbọ́n òyìnbó, wọ́n ní pé after party wà ní ẹ̀gbẹ́ lọ́hùn yẹn láti lọ síbẹ̀. Thank you very much. Ọlọ́run mọ̀sí, torí mẹ́sì ayé ìgbẹ́, ókè, ayábíyọ́nà, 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 ọlọ́run mọ̀sí, torí mẹ́sì ayé ìgbẹ́, ọlọ́run mọ̀sí, torí mẹ́sì ayé ìgbẹ́, oyè mẹ́sì ṣe báyìí sára wọn. Àwọn tẹ̀, àṣẹ, mẹ́sì ti apá wọn, wọ́n rọ̀ wọn, wọ́n fi sẹ́ni sí wọn, sílẹ̀sílẹ̀kùn káwọn sórí, sọ pé sára wọn, àwọn dà, sára wọn, àwọn dà, wọ́n ti tọ̀tọ̀, tọ́lọ̀ pọ̀ sí wa, sọ́bà lọ wá, ìwọ lọ́gbà bá, Mẹ́sì àyígbè, Mẹ́sì tí ò ní Mẹ́sì, Mẹ́sì tó kárí,